Ń ta ẹ̀yà ara òkú lówódé Yewa, babaláwo ni wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ kọ́wọ́ tóó tẹ̀ ẹ́. Bọ́rọ̀ tó ń jáde lẹ́nu àwọn ọlọ́pàá àgbègbè Owódé Yewa nípìnlẹ̀ Ògùn bá jẹ́ òótọ́, láìpẹ́ yìí ni wọ́n sọ pé ọwọ́ àwọn yóò tẹ Ọ̀gbẹ́ni Habib, ẹni táwọn èèyàn mọ̀ sí Boko, tí ó tún jẹ́ ojúlówó babaláwo pọ́nńbélé ní agbègbè náà. Wọ́n ní gbàrà tọ́wọ́ òfin bá ti tẹ̀ ẹ́ làwọn yóò ti fojú rẹ̀ pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta kan tí wọ́n wà láhàámọ́ àwọn báyìí balẹ̀-ẹjọ́. Ẹ̀sùn ọ̀daràn pé gbogbo wọn ń ṣe òwò ẹ̀yà ara òkú ni wọ́n fẹ́ẹ́ fi kàn wọ́n. Gẹ́gẹ́ bí àlàyé tí ọlọ́pàá kan tí ó wà nídìí ẹjọ́ náà ṣe nípa àwọn tí ọwọ́ ti tẹ̀ yìí ni pé ṣe ni wọ́n gbìmọ̀-pọ̀ láti ṣekú pa olóògbé Adékúnlé Múyìwá kan lọ́sẹ̀ tí ó kọjá yìí. Gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ ọ, ṣe ni ọ̀rẹ́ olóògbé Adékúnlé Múyìwá yìí, Ọ̀gbẹ́ni Ìdòwú Abel, pẹ̀lú àwọn kan tórúkọ wọn ń jẹ́ Clement Adeniyi àti Pásítọ̀ Felix Ajadi ni wọ́n lọ sílé olóògbé Adékúnlé Múyìwá láti fọgbọ́n tàn án jáde kó tóó di pé wọ́n pa á dànù sínú igbó kan báyìí tí kò fi bẹ́ẹ̀ jìnnà rárá sílé tí ó ń gbé, lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ yọ àwọn ẹ̀yà ara rẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n nílò rẹ̀ pátá. Ohun tá a gbọ́ ni pé ṣe ni babaláwo kan báyìí, Ọ̀gbẹ́ni Habib, lọ sọ fún wọn pé kí wọ́n lọ́ọ́ bóun wá àwọn ẹ̀yà ara òkú fóun. Ó sì gbéṣẹ́ náà fún Pásítọ̀ Felix Ajadi nígbà tí ó kúkú jẹ́ pé kì í ṣe ìgbà àkọ́kọ́ rẹ̀ rèé rárá tí yóò gbé irú iṣẹ́ aburú bẹ́ẹ̀ fún Pásítọ̀ Felix Ajadi yìí. Ó sì rọrùn gan fún Pásítọ̀ Felix Ajadi náà láti tètè rí ẹni tí yóò ràn lọ́wọ́ fún ohun tí ó ń wá yìí. Lójú ẹsẹ̀ tí Pásítọ̀ Felix Ajadi ti pe Ọ̀gbẹ́ni Ìdòwú yìí pé kí ó lọ́ọ́ bóun wá ẹni tí wọn yóò yọ àwọn ẹ̀yà ara rẹ̀ ní Ọ̀gbẹ́ni Ìdòwú ti ronú kan olóògbé Adékúnlé Múyìwá yìí, tí ó sì tètè lọ tàn án jáde nílé rẹ̀ pẹ̀lú èrò láti gbẹ̀mí rẹ̀ lọ́jọ́ náà. Nígbà tí wọn kò tètè rí olóògbé Adékúnlé Múyìwá yìí kí ó padà délé ní ọ̀kan lára àwọn àbúrò rẹ̀, Ọ̀gbẹ́ni Olúwaṣèyí Adékúnlé, lọ́ọ́ fọ̀rọ̀ ẹ̀gbọ́n rẹ̀ yìí tó àwọn ọlọ́pàá àgbègbè náà létí kó tóó di pé àwọn yẹn bẹ̀rẹ̀ iṣẹ́ lé e lórí. Kò sì pẹ́ rárá kọ́wọ́ tóó tẹ Ọ̀gbẹ́ni Ìdòwú yìí. Lẹ́yìn tọ́wọ́ tẹ̀ ẹ́ tán ni ó tọ́ka Pásítọ̀ Felix Ajadi pé òun gan-an ló wáá gbéṣẹ́ ibi náà fóun. Ọ̀gbẹ́ni Ìdòwú ní pé nítorí pé olóògbé yìí jẹ́ ọ̀mùtí paraku ni ó ṣe rọrùn fáwọn láti tètè gbẹ̀mí rẹ̀ lọ́jọ́ náà. Ṣá o, ó ní àbámọ̀ gbáà lọ̀rọ̀ náà jẹ́ fóun pé òun gan-an lòún ṣekú pa ọ̀rẹ́ tímọ́tímọ́ òun nígbẹ̀yìn báyìí.